Irú wàhálà wo tún rèé báyìí torí Ọlọ́run? Ara èèyàn ò yá, ń gbé lọ ilé ìwòsàn ní wàhálà tó tó. Ẹ dákun, ẹ wá fi lè sẹ̀kọ́ ẹ gbàgà ẹ tó wá gbọ́. Arábìnrin tí ẹ̀ ń wojú rẹ̀ yìí ni orúkọ rẹ̀ ń jẹ́ Aishatu Umaru. Ìpínlẹ̀ Kano ni arábìnrin yìí àti ẹbí rẹ̀ ń gbé. Arábìnrin sì ní ọmọ márùn-ún. Ní oṣù kẹsàn-án ọdún 2025 ni arábìnrin ṣe àìsàn kan. Ìnira yìí pọ̀ díẹ̀. Wọ́n gbé wọn lọ sí ilé ìwòsàn kan tí à ń pè ní, mi ò ní dárúkọ ilé ìwòsàn náà, ṣùgbọ́n Urology Center ni. Mi ní dárúkọ tó bẹ̀rẹ̀ rẹ̀, ẹ mú ló bẹ̀rẹ̀ orúkọ ilé ìwòsàn, kó má dàbí pé a fẹ́ bà wọ́n lórúkọ jẹ́. Nígbà tí wọ́n gbé arábìnrin yìí débẹ̀, wọ́n rí i wípé iṣẹ́ abẹ ni wọ́n máa ní láti ṣe fún kí ìnira tí ń ṣe òun kó ba lè lọ. Àwọn ẹbí rẹ̀ sì ní kò burú, èló lowó àwọn á san. Wọ́n sì bu ọwọ́ lu ìwé. Wọ́n ṣe iṣẹ́ abẹ yìí, ó lọ gerege. Wọ́n sì yọ̀ǹda Aisha kó padà sílé rẹ̀. Ṣùgbọ́n ọjọ́ díẹ̀ lẹ́yìn tí wọ́n ti ṣe iṣẹ́ abẹ yìí ni Aisha ti bẹ̀rẹ̀ sí ní kégbe ìrora míì. Èwo ni kí ẹ̀fọ́rí gbèyàn délé ìwòsàn kó tún di pé inú rírun ni yóò tún tẹ̀lé, àbí kí ẹsẹ̀ dídùn gbèyàn délé ìwòsàn kó di pé inú rírun ni yóò tẹ̀lé? Lọ́rọ̀ kan o, báyìí ní Aisha ṣe bẹ̀rẹ̀ sí ní pariwo inú o. Àwọn ẹbí rẹ̀ pàápàá ò tètè ṣàkíyèsí látòṣù kẹsànán ọdún tó tún fi di oṣù kínní ọdún 2026 yìí kí wọ́n tó mọ ohun tó ń ṣẹlẹ̀. Bí wọ́n ṣe bẹ̀rẹ̀ sí ní pariwo inú náà ni wọ́n padà sílé ìwòsàn yìí pé arábìnrin tẹ́ ẹ ṣiṣẹ́ abẹ fún yìí ń pariwo inú. Ìkọ̀kan nínú wọn ò sì mọ̀ wípé nǹkan kan ṣẹlẹ̀. Wọ́n ṣàtún fún un ní painkiller, àwọn oògùn tí yóò mọ jẹ́ kí ìrora ń lọọlẹ̀. Á tún padà sílé, inú á tún pọ̀, wọ́n á tún gbé padà wá. Bí wọ́n ṣe ti ń lọ bọ̀rẹ́ láti oṣù kẹsànán ọdún tó fi di oṣù kínní ọdún yìí, ìbẹ̀rẹ̀ ọdún yìí ṣá ni wọ́n wá ṣàgbé lọ pé ah ah, ìnira yìí ti pọ̀ jù fárábìnrin yìí, kí ló ṣẹlẹ̀ lẹ́yìn tó ti ṣe iṣẹ́ abẹ fún? Kódà ohun tó ń ṣe tẹ́lẹ̀ tó gbé wa débi go ò tiẹ̀ wá le tó yìí, kí ló dé? Ní ìkan lára àwọn dókítà bá ní kí wọ́n lọ ṣe scan. Ǹjẹ́ mọ̀ wípé scan tí wọ́n ṣe fún Aisha yìí ló fi wọ́n wípé dókítà gbàgbé scissors, ìyẹn surgical scissors, sínú ikùn Aisha bí? Hey! Ó yà yín náà lẹ́nu. Hey! Ìdí tí mi ṣe fi dárúkọ ilé ìwòsàn yìí, ṣùgbọ́n ẹ rí lórí ayélujára. Bí Yorùbá rò tó ò bá sọ, ẹ padà rí lórí ayélujára. Báyìí ni wàhálà ṣe bẹ̀rẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ lọ́wọ́ sì bẹ̀rẹ̀ sí ní hà kí wọ́n sáré gbé padà sí ilé, sínú yàrá tí wọ́n ti ń ṣe iṣẹ́ abẹ, kí wọ́n lè sáré yọ kinní un. Ṣùgbọ́n ẹnu pé kí wọ́n sáré ṣe kó sáré ṣe yìí náà ni iṣẹ́ abẹ wọn ò tiẹ̀ tí ì bẹ̀rẹ̀ rárá tí Aisha fi gbèkúrú jẹ lọ́wọ́ ẹbọra ní ọjọ́ mélòó sẹ́yìn o. Ṣàṣejẹ́ lọ́hùn ní pèrè o ní aago 1 òru ní ọjọ́ Tuesday tí ń ṣe ọjọ́ 13 oṣù kínní ọdún tí a wà nínú rẹ̀ yìí. Ẹ dákun. Ẹ̀kọ́ tí ń bẹ nínú fọ́nrán yìí ni wípé ẹ dákun, bọ́ bá fẹ́ ṣe iṣẹ́ abẹ, tí àwọn dókítà bá sọ wípé kí ẹnì kankan má wọlé, tó bá yẹ pé ó possible kéèyàn ní ẹ dákun sí ìkan lára àwọn ẹbí rẹ̀ tó bá lẹ́mìí, tó bá lè dúró síbi iṣẹ́ abẹ òun, tó bá jẹ́ wípé òfin àwọn tí ń tọ́jú wa, ìyẹn àwọn dókítà, àwọn òfin wọn, tó bá yẹ pé ó gbà pé kéèyàn wọnú tíátà pẹ̀lú wọn, á dáa kí ẹnìkan tó bá lẹ́mìí kó wọnú tíátà o. Torí kò yé mi bí dókítà àṣẹmọ́ ṣiṣẹ́ abẹ tó wá jẹ́ inú ikùn tó gé sílẹ̀ tó ti ń túnṣe ṣe, àbí káàkiri láti pèlè ìtorí Ọlọ́run. Ìyẹn lẹ́gbẹ̀ẹ́ kan, bẹ́ẹ̀ bá ṣe iṣẹ́ abẹ, àní rí wàhálà o. Ṣùgbọ́n tẹ́ ẹ bá ní ẹbí kan tó ṣe iṣẹ́ abẹ, lẹ́sẹ̀kẹsẹ̀ lẹ́yìn iṣẹ́ abẹ ọ̀hún tó bá ti ń ní complain kan, ẹ dákun, ẹ má ní dandan pé ilé ìwòsàn tẹ́ ẹ ti ṣe iṣẹ́ abẹ yẹn lẹ máa padà sí. Ẹ wá ilé ìwòsàn míì tó tún ta lẹ́nu dáadáa, kẹ́ ẹ lọ ọbẹ̀, kẹ́ ẹ sọ pé ẹ fẹ́ ṣe scan, ẹ fẹ́ ṣe àyẹ̀wò tí yóò fi ohun tí ń bẹ nínú ara hàn. Nítorí tó bá jẹ́ wípé àwọn ẹbí Aisha ti bárú fọ́nrán báyìí pàdé rí wípé ẹ dákun o, ẹnikẹ́ni tẹ́ ẹ bá mọ̀lẹ́bí lára lójúlùmọ̀ tó bá ṣe iṣẹ́ abẹ tó bá nínú ń rò òun, ẹ dákun, ẹ lọ ilé ìwòsàn míì kẹ́ ẹ lọ ṣe scan láti mọ̀ pé àkọ́kọ́, ṣé kìí ṣe wípé wọ́n gbàgbé nǹkan sínú ikùn rẹ̀. Tẹ́ ẹ bá ti fìyẹn, tẹ́ ẹ ti fìdí ìyẹn múlẹ̀, ẹ̀hẹ́n, àwọn dókítà ṣẹ̀ṣẹ̀ máa bójútó nǹkan míì èyí tó jù náà nù ún. Tó bá jẹ́ wípé wọ́n ti bá rú fọ́nrán ìpàdé, bóyá àwọn náà bá ti ṣe bẹ́ẹ̀, ẹ dákun, màálù tó jì sí kòtò ní báyìí o, wá ti di wípé ká fi tiẹ̀ sáré kọ́gbọ́n o. Ẹ pín fọ́nrán yìí káàkiri gbogbo ẹbí, ará, ọ̀rẹ́, ojúlùmọ̀. Ìgbàkigbà tẹnikẹ́ni tẹ́ ẹ bá máa bá ṣe sí abẹ tó bá ti di pé Ó ń sọ wípé inú ń run òun, ẹ dákun, ẹ lọ ṣe scan láti rí àrídájú wípé ṣé kìí ṣe wípé wọ́n gbàgbé nǹkan kan tí wọ́n fi ṣe iṣẹ́ abẹ sínú rẹ̀. Báyìí l'Aisha ṣe kú o. Tó sì fi ọmọ márùn-ún sílẹ̀. Ah! Ṣùgbọ́n ẹ̀yin ilé ìwòsàn yìí náà, ẹ ẹ̀ ṣe dà o, n fẹ́ dárúkọ yín, ẹ̀ ṣe dà. Ìdí ni wípé ṣebí tí wọ́n bá fẹ́ ṣe iṣẹ́ abẹ, kì í ṣe dókítà ẹyọkan ní mọ̀ ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ńgbà míì dókítà méjì, ká wá ní iṣẹ́ abẹ òun iṣẹ́ abẹ kékeré ni tí ò nílò dókítà méjì. Dókítà máa ń wà pẹ̀lú nọ́ọ̀sì, nọ́ọ̀sì kan gbọ́dọ̀ wà ń bẹ̀. Àwọn nọ́ọ̀sì wọn ẹ̀rí wọn, àwọn ni wọ́n máa ń gbé tray kékeré kan tí wọ́n máa ń sábà ti mú cotton wool ní, wọ́n fẹ́ mú scissors ní, wọ́n fẹ́ mú kinní, nọ́ọ̀sì ni wọ́n ń gbé lọ́wọ́. Nínú ìwọ̀nba ìmọ̀ díẹ̀ tá a sì ní náà ni pé lára iṣẹ́ nọ́ọ̀sì yẹn náà ni kó mọ́ ṣàtìlẹ́yìn fún dókítà tí ń ṣe iṣẹ́ abẹ. Nínú àwọn ilé ìwòsàn míì gan tó dúró dáadáa, wọ́n máa ń ní sterilizer tó yẹ pé tó bá yẹ tí ń yọ kinní nínú ibi tó ti fi gé òun, wọ́n máa ń jù sínú sterilizer òun, nọ́ọ̀sì míì ni yóò tún mú mi jáde. Kí ló wá dé? Ṣé nọ́ọ̀sì tí ń bẹ pẹ̀lú dókítà yìí só kójú rẹ̀ sápò ní, àbó ń sùn kò sùn mọ́jú ni, àbí kí láti pèlè sí? Mo mọ̀ pé àwọn kan á sọ yìí pé ṣèbí ń gbà ayé Stella ìyàwó Ọbásanjọ́ tó lọ ṣe iṣẹ́ abẹ nílùú ọba, ṣèbírú rẹ̀ ṣẹlẹ̀. Ẹ ara ìbìkítà tó náà nù, ọ̀rọ̀ pé Nàìjíríà kọ́ àbílù ọba kọ́. Ṣebí lára àwọn átíkù tá a kà ń gbà ń tí ọ̀rọ̀ ti ìyàwó Ọbásanjọ́ ìyẹn Stella ṣẹlẹ̀ lásìkò òun, ọ̀pọ̀lọpọ̀ àwọn dókítà ni wọ́n wò pé ah, eléyìí dàbí eye opener ni o, àwọn àṣìṣe báyìí o, a gbọ́dọ̀ máa bójútó wọ́n má bàa wáyé o, àwọn nǹkan wo ló lè fà á, àwọn bo ni àṣìṣe yẹn ti wáyé, a gbọ́dọ̀ mójútó. Ṣé ó yẹ kí irú ẹ̀ sì tún máa ṣẹlẹ̀? Ṣe bọ́n wò ní wò pé ah, tí nǹkan bàbá lè ṣẹlẹ̀ ńbẹ̀ yẹn, àwọn nǹkan kan ló lè fà á o, àyìn dókítà tó kù, ẹ jẹ́ ká mójútó. Ṣé ó yẹ kí irú ẹ̀ sì tún máa ṣẹlẹ̀ lẹ́yìn gbogbo tírénì àti sẹ́mínà tí gbogbo wọn lọ lásìkò táìṣe yẹn ṣẹlẹ̀ ń gbà wọn? Ah, ẹ dákun, bíbí báwọn dókítà bá sọ pé àwọn ò ní àwọn àṣìṣe bàbá yóò máa wáyé, kọ́ mọ́ máa fà àwọn èèyàn ṣe lábúràtì, á dáa kí wọ́n gba ẹbí ẹnìkan láàyè láti mọ́ ọ dúró síbẹ̀ tó máa fẹ́ ṣe iṣẹ́ abẹ, kẹ́bí òun lajú rẹ̀ lẹ́gbọ̀ngbọ̀n báyìí, kó rí wípé gbogbo àsìkò tí wọ́n bá ń yọ nǹkan tí wọ́n fi ń gé àwọn nǹkan tí wọ́n ń gé òun kúrò, wọn ò gbàgbé rẹ̀ sínú rẹ̀, inú ẹni tẹ́ ẹ̀ ń ṣe iṣẹ́ abẹ fún òun ṣe tábìlì débi tẹ́ ẹ̀ mọ̀ mú ohun tẹ́ ẹ fi ń ṣiṣẹ́ sínú rẹ̀. Ẹ̀yin ilé ìwòsàn náà mo sì tún bá wí. Tí ẹ bá ní patient tẹ́ ẹ ṣe iṣẹ́ abẹ fún tó padà wá tó wá complain kankan, èmi lérò pé ohun tó bá làákàyè mu náà ní pé kẹ́ni kó lọ ṣe scan, kẹ́ni kó kọ́kọ́ lọ ṣe scan náà, torí dókítà míì ni yóò ṣe iṣẹ́ abẹ fún èèyàn. Tí ní èèyàn ń bá padà wá sílé ìwòsàn, àwọn nọ́ọ̀sì ni máa ń sábà bá. Kódà ńgbà míì gan wọn ní jórí dókítà, wọn kàn ní ẹgbàá oògùn ike lọ lò ó. Ohun tó ṣẹlẹ̀ sí Aisha Umaru nù. Ìwọ tó bá jẹ́ nọ́ọ̀sì náà, máa fèyí ṣẹ̀kọ́. Bẹ́ẹ̀ nìkan bá padà wá, ẹni kó lọ ṣe scan, ẹ lọ ṣe scan, kẹ mú scan yẹn wá, máa bá yín pàṣẹ sọ́dọ̀ dókítà. Bóyá ká pé ká ní a ní nọ́ọ̀sì tí làákàyè rẹ̀ ta sánsán dáadáa, bóyá ìbá ṣeé ṣe kí irú nǹkan báyìí má ṣẹlẹ̀ sí Aisha. Odindi oṣù 4 ní sísọ́ọ̀sì ń fi wà nínú rẹ̀. Ọlọ́run ló mọ ohun tó ti gé kúrò nínú ara rẹ̀ báwọn tí ìnira inú rírun ń fi pọ̀ tó bẹ́ẹ̀. Ó mà ṣe o. Ká ní bóyá Aisha rówó lọ ilé ìwòsàn, wọ́n á ní àìrówó gbé lọ ilé ìwòsàn ló pa, àwọn ẹbí rẹ̀ ò tọ́jú rẹ̀, ṣùgbọ́n ó ní owó láti lọ ilé ìwòsàn. Pẹ̀lúpẹ̀lú ti bẹ́ẹ̀, ó tún kàgbákò nílé ìwòsàn. Eléyìí lágbára o, ẹ jẹ́ ká fi eléyìí ṣẹ̀kọ́ o. Gbogbo ohun tí mo ti sọ sínú fọ́nrán yìí, ẹ má jẹ́ àpò dànù, ó ṣe pàtàkì. Ìwọ tẹ́bí rẹ bá ṣe iṣẹ́ abẹ tí ń pariwo nínú irun, bí dókítà bá dé lọ ṣe scan fúnra rẹ, lọ ṣe scan kó o mú wá fún dókítà pé dákun, scan nínú tá a ṣe rẹ̀ bá wa wò kí ní bẹ́ẹ̀nbẹ́ẹ̀. Àní dààmú o, àní sẹ́bínú, àní saránù. Tí ẹ bá nífẹ̀ẹ́ sí ohun tá à ń ṣe lábala, ẹ dákun, ẹ bá wa subscribe, kẹ́ máa love, kẹ́ máa like, kẹ́ máa share.